A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Iléeṣẹ́ ológun pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn láti Chad àti Niger pẹ̀lú àwọn orílẹ̀-èdè lágbègbè ti bẹ̀rẹ̀ ìpàráàrò alájùmọ̀ṣe (joint patrols) ní àwọn ẹnu ibodè láti dẹ́kun ewu tí ẹgbẹ́ adàlúrú tuntun Lakurawa dá sílẹ̀, gẹ́gẹ́ bí ìwádìí ṣe jábọ̀. Èyí ń wáyé bí ìjọba ìpínlẹ̀ Sokoto ṣe fi ẹ̀hónúu rẹ̀ hàn lórí ìpèníjà tí wọ́n ń kojú lẹ́nu ìgbésẹ̀ àti dẹ́kun ìwà adàlúrú ní ẹnu ibodè. Ẹgbẹ́ Lakurawa tí wọ́n jẹyọ látara ẹgbẹ́ adàlúrú Sahel, pàápàá jùlọ ní Mali àti Niger Republic ni ó di ìpèníjà ńlá lẹ́yìn ìkọlùu wọn àkọ́kọ́ ní ọjọ́ 4 oṣù kọkànlá. Oṣù tí ó kọjá ní ìròyìn jábọ̀ wípé ẹgbẹ́ adàlúrú tuntun yìí dá ibi ìpàgọ́ sílẹ̀ ní ìjọba ìbílẹ̀ 10 ní ìpínlẹ̀ Sokoto àti Bauchi kí iṣẹ́ẹ wọn tó di ìlúmọ̀ọ́ká lọ́sẹ̀ mẹ́ta sẹ́yìn. Ìwádìí tẹ̀síwájú wípé àwọn ọmọ ẹgbẹ́ adàlúrú yìí ṣe àgbékalẹ̀ ibi ìpàgọ́ sí àwọn abúlé tí ó wà ní ẹnu ibodè Nàìjíríà àti Niger pẹ̀lú Gwangwano, Mulawa, Wasiya àti Turgaik. Nígbẹ̀yìn ni wọ́n ríbi wọ Nàìjíríà tí wọ́n fi dá ìpàgọ́ sílẹ̀ ní àwọn agbègbè ní ìjọba ìbílẹ̀ Gudu àti Tangaza ní ìpínlẹ̀ Sokoto ní ọdún 2018. Ìwádìí tẹ̀síwájú wípé èdè Haúsá, Fulfulde àti Lárúbáwá ni wọ́n fi ń wàásù bí wọ́n ti sọ ilẹ̀ ìpàgọ́ọ wọn ní Darul Islam. Ọjọ́ oríi wọn wà láàárín 18 àti 50. Wọ́n ń ṣe ìkọlù sí abúlé ní Gudu, Tangaza, Illela àti àwọn ìjọba ìbílẹ̀ láti gba owó orí, bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kò ṣekú pa ẹnikẹ́ni títí di ìgbà ìkọlù sí Mera. Adarí ìlú ní ìjọba ìbílẹ̀ Tangaza ní àwọn wọ̀nyí á máa ka iye ẹran ọ̀sìn tí ó wà ní ìkáwọ́ọ wọn kí wọ́n tó ṣí owó orí lé èyí lórí. Olùṣèwádìí kan láti Ifásitì Usmanu Danfodiyo ní Sokoto, Dókítà Murtala Rufai ní ẹgbẹ́ yìí ti ń pètepèrò ìdásílẹ̀ fún ọdún 25. Ó ní ẹgbẹ́ yìí ní ọmọ ẹgbẹ́ tí ó wà láàárín 140 sí 160, lára wọn ni olórí ẹ̀sìn àti àwọn ọ̀dọ́ ní agbègbè Tangaza àti Gudu tí í ṣe ìlú abínibí àwọn adarí Lakurawa. Rufai ní àgbájọwọ́ ẹ̀ṣọ́ aláàbò tú ẹgbẹ́ yìí ká láàárín ọdún 2020 kí wọ́n tó tún parapọ̀ nínú oṣù kejìlá ọdún 2023. Mali ni ẹgbẹ́ yìí ti kọ́kọ́ ṣẹ̀ wá ní Sahel gẹ́gẹ́ bí Jama'atu Muslimina, bí ó ti ṣe àpèjúwe orúkọ olórí ẹgbẹ́ yìí ní Amadu Koufa, tí ìran rẹ̀ ṣẹ̀ wá láti orílẹ̀-èdè Nàìjíríà láti abúlé Kofa lábẹ́ Old Kebbi Empire. Ó ní tẹ̀gbọ́n-tàbúrò tí orúkọ wọn ń jẹ́ Ibrahim Kofa, Umar Kofa tí wọ́n wà ní Mali lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n ọmọ Nàìjíríà ni wọ́n láti Kebbi Empire. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Aya Gómìnà ìpínlẹ̀ Bauchi, Dókítà Aishatu Bala Mohammed ti ṣàlàyé ìwà àbùkù tó wáyé láàárín bàbá àti ọmọbìnrin rẹ̀ tí ó fún lóyún lẹ́ẹ̀mejì. Aishat ṣàlàyé wípé ọmọ tí ó ti fi bàbá sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni ó padà sí ọ̀dọ̀ bàbá lẹ́yìn ikú ìyáa rẹ̀. Níbi tí obìnrin àkọ́kọ́ fún ìpínlẹ̀ Bauchi ti ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí ìgbìyànjú wọn àti gbógun ti ẹ̀sùn ìbálòpọ̀ pẹ̀lú ọmọdé (Sexual and Gender-Based Violence) ni ó ti kérora bí bàbá yìí ṣe ń ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ ní gbogbo ìgbà tí ó yọrí sí oyún lẹ́ẹ̀mejì. Aya gómìnà fi kún un wípé gbẹ̀yìngbẹ́yín ni wọ́n ṣe àfisùn ẹ̀sùn yìí sí ọ̀dọ̀ àjọ Hisbah kí wọ́n tó fi ọwọ́ọ ṣìkún òfin mú bàbá pẹ̀lú ẹ̀wọ̀n ọdún 7. Aishat ní ìyá ọmọdé yìí mú un sọ́dọ̀ lẹ́yìn ìpínyà pẹ̀lú bàbáa rẹ̀, ṣùgbọ́n nígbà tí èébú pọ̀ fún ọmọ yìí láti ọ̀dọ̀ àwọn akẹgbẹ́ẹ rẹ̀ ní ilé-ìwé bí wọ́n ti ń bú u wípé kò ní bàbá Ni ó yarí kí ìyá gbé òun padà lọ sí ọ̀dọ̀ bàbá. Ìyá gbà láti mú un padà bí bàbá náà ṣe gbé ìgbésẹ̀ láti fẹ́ ìyá yìí padà, ṣùgbọ́n nígbẹ̀yìn ni ìyá já ọmọ jù sí ọ̀dọ̀ bàbá bá tirẹ̀ lọ. Nígbà tí ó máa fi padà wá ni ọmọ rẹ̀ sọ itú tí bàbá rẹ̀ fi ń pa lórí ìbálòpọ̀. Ìyá ko ojú bàbá, bàbá sì jẹ́wọ́ wípé lóòtítọ́ ni òun hu ìwà àìtọ́ pẹ̀lú ọmọ. Ìyá mú ọmọ rẹ̀ lọ ilé-ìwòsàn níbi tí wọ́n ti wí fún un wípé òun pẹ̀lú ọmọ rẹ̀ ti wà nínú oyún, ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ìyá yìí ní àìsàn rọpárọsẹ̀ lẹ́yìn tí ó bímọ tán tí ó fi jáláìsí. Ẹbí ìyá yìí gba ọmọ tí ó ṣẹ̀ṣẹ̀ bí ṣùgbọ́n kọ ọmọbìnrin tí ó ti bí tẹ́lẹ̀. Èyí ló mú ọmọdébìnrin yìí padà sí ọ̀dọ̀ bàbá rẹ̀. Bàbá yìí fẹ́ ìyàwó mìíràn, síbẹ̀ kò dẹ́kun àti máa ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọ rẹ̀ tí ó fi lóyún ẹlẹ́ẹ̀kejì. Lẹ́yìn tí ọmọ yìí bí ọmọ ẹlẹ́ẹ̀kejì ni àwọn alábàágbélé lọ fi ẹ̀sùn ọ̀hún tó àjọ Hisbah létí kí wọ́n tó fi ọwọ́ọ ṣìkún òfin mú un gbà á sí ẹ̀wọ̀n ọdún 7. Ní báyìí, ọmọ yìí ti wà lábẹ́ ìtọ́jú ìjọba ìpínlẹ̀ Bauchi níbi tí ó ti ń rí ìtọ́jú pẹ̀lú ètò ẹ̀kọ́ àti owó olóṣooṣù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ọlọ́pàá ìlú Àbújá ti sọ wípé àwọn ti ṣe àwárí ọmọ ọdún 4 Hope Evans ní ìlú Àbújá tí wọ́n kéde wíwá rẹ̀ ní ìlú Port Harcourt, ìpínlẹ̀ Rivers. Nínú àtẹ̀jáde àná ni agbẹnusọ ọlọ́pàá Àbújá Josephine Adeh ti ṣe àfihàn wípé ọjọ́ 31 oṣù kẹwàá ni àwọn òbí kéde wípé ọmọ wọn sọnù. Àfihàn yìí ṣàlàyé wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 2 ọ̀sán bí Lydia Jonah Gabriel ṣe ké gbàjarè lórí ọmọ tí ó yẹ kí ó ti padà sílé ṣùgbọ́n tí wọn kò kófìrí rẹ̀ láti Community Primary School ní Azube, ìlú Port Harcourt. Alukoro ọlọ́pàá ṣàlàyé wípé afurasí tí orúkọ rẹ̀ ń jẹ́ Blessing Okoye tí ó ti wà lákọlò ọlọ́pàá báyìí ni wọ́n ní ó fi ìpápánu bíi bisikí àti ẹyin tan ọmọ yìí kúrò nínú ọgbà iléèwé tí àwọn alámòójútó iléèwé kò sì ṣe àkíyèsí. Nígbà tí ó di ìrọ̀lẹ́ ni ìyá ọmọ yìí pẹ̀lú mọ̀lẹ́bí ṣe àbẹ̀wò sí ilé-ìwé kí wọ́n tó wá gbọ́ wípé Ìyá Destiny ni wọ́n ń pe obìnrin tí ó jí ọmọ gbé yìí lágbègbè. Nígbà tí wọ́n máa fi dé ilée rẹ̀ ni wọ́n gbọ́ wípé pàjáwìrì ni afurasí yìí fi kó ẹrù rẹ̀ lálẹ́ ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Lẹ́yìn àfisùn ẹjọ́ yìí sí àgọ́ ọlọ́pàá ni wọ́n fi ránṣẹ́ sí ẹ̀ka ìṣèwádìí ìwà ọ̀daràn. Lẹ́yìn tí ìwádìí ṣe àfihàn wípé afurasí ti bọ́ọ̀dì sí ìlú Àbújá ni wọ́n súré ṣe àfisùn sí àgọ́ ọlọ́pàá ìlú Àbújá kí Kọmíṣánná Ọlọ́pàá Àbújá Ọlátúnjí Dìísù tó pàṣẹ ìwádìí tó jinlẹ̀. Lẹ́yìn ìwádìí ni ọlọ́pàá ríbi ká afurasí mọ́ Maraba kí wọ́n tó fi ọwọ́ọ ṣìkún òfin mú un ní ọjọ́ 29 oṣù kọkànlá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Igbákejì Ààrẹ Kashim Shettima ti ké sí àwọn ọ̀dọ́ kí wọ́n ṣe àmúlò okoòwò pẹ̀lú àǹfààní tí ìmọ̀-ẹ̀rọ ìgbàlódé ṣí sílẹ̀ fún wọn kí àyípadà lè bá orílẹ̀-èdè. Shettima sọ èyí níbi ọ̀rọ̀ ìṣíde rẹ̀ tí ó wáyé níbi ìpàdé láti sààmì ayẹyẹ 60 ọdún National Youth Council of Nigeria (NYCN) tí ó wáyé ní ìlú Port Harcourt lópin ọ̀sẹ̀. Shettima tí olùbádámọ̀ràn fún igbákejì ààrẹ lórí ọ̀rọ̀ obìnrin, ọ̀dọ́ àti ipa Hauwa Umar ṣaṣojú sọ wípé pẹ̀lú dátà tó wà lárọ̀ọ́wọ́tó, orílẹ̀-èdè ní èròo rẹ̀ kéré jù lọ lágbàáyé. Ó ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìrónilágbára àwọn ọ̀dọ́ síwájú láti tayọ nínú ètò ẹ̀kọ́, okoòwò àti ìmọ̀-ẹ̀rọ ìgbàlódé (creative and digital industries). Ó tọ́ka wípé ₦110 billion owó tí wọ́n yà kalẹ̀ fún àyípadà lórí okoòwò fún àwọn ọ̀dọ́, fún iṣẹ́ ọ̀gbìn, ìmọ̀-ẹ̀rọ àti $618 billion láti ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ pẹ̀lú ètò ẹ̀kọ́, gbogbo rẹ̀ ni wọ́n pètepèrò láti ṣe ọ̀dọ́ náà láǹfààní fún ìdàgbàsókè. Shettima wá rọ àwọn ọ̀dọ́ kí wọ́n rí i dájú wípé àwọn náà sa ipá tiwọn fún ìdàgbàsókè kí ìran wọn jẹ́ èyí tí yóò mú àyípadà rere bá orílẹ̀-èdè.
Bákan náà ni Gíwá àkọ́kọ́ fún National Open University of Nigeria (NOUN), Emeritus Akàwégboyè Olúgbémiró Jẹ́gẹ́dẹ́ náà pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín ìjọba, alákòóso ẹ̀kọ́, ilé-iṣẹ́ àti agbègbè fún ìdàgbàsókè ìmọ̀ ẹ̀kọ́ tòde òní. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn orílẹ̀-èdè United States Donald Trump ti kéde èròńgbàa rẹ̀ láti fi gbogbo àwọn tí wọ́n gbọ̀nà ẹ̀yìn wọ US (illegal immigrants) ránṣẹ́ padà sí orílẹ̀-èdèe wọn pẹ̀lú sáà ọlọ́dún 4 rẹ̀ tó ń bọ̀ lọ́nà. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò àná lórí ìkànnì NBC pẹ̀lú àkọlé Meet the Press ni Trump ti yànnàná àfojúsùn rẹ̀ lórí illegal immigration tí ó fẹ́ mú lọ́kùn-ún-kúndùn bí ó bá ti gbàjọba ní ogúnjọ́ oṣù kìíní. Gẹ́gẹ́ bí ilé-iṣẹ́ ìròyìn Reuters ṣe jábọ̀, Department of Homeland Security ṣe àlàyé wípé ó lé ní mílíọ̀nù 1 arìnrìn-àjò tí wọ́n ń gbé ní US láì ní ìwé ìgbélùú. Trump fìdí ẹ̀ múlẹ̀ ìgbésẹ̀ẹ rẹ̀ láti gbọn gbogbo wọn yọ pátápátá bí ó ti ní wípé èyí kò rọrùn ṣùgbọ́n ó ṣeé ṣe. Nígbà sáà rẹ̀ àkọ́kọ́, Trump gbìyànjú àti tú wọn ká ní Deferred Action for Childhood Arrivals Program tí ó pèsè ìgbé ayé ìrọ̀rùn fún àwọn tí wọ́n lé nílùú ṣùgbọ́n tí Ilé Ẹjọ́ tó ga jùlọ ṣe ìdáwọ́kọ̀ fún. Bákan náà ni Trump ń gbèrò àti pàṣẹ ìfòpin sí ẹ̀tọ́ àti ìgbélùú fún ọmọ tí wọ́n bí sí ilẹ̀ US, Executive Order to End Birthright Citizenship, ní ọjọ́ àkọ́kọ́ tí ó bá gba ipò. Òfin yìí ni ó fi ààyè gba ẹnikẹ́ni tí wọ́n bá bí sí US kò ní fi ṣe bí àwọn òbíi rẹ̀ kò bá tíì ní ìwé ìgbélùú, ọmọ yìí ti di ọmọ orílẹ̀-èdè US nìyẹn gẹ́gẹ́ bí ó ti wà nínú àtúnṣe ìwé òfin 14th Amendment Constitution ní ìlànà Ilé Ẹjọ́ tó ga jùlọ fún ọdún 1898. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.